Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí YouTube, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí Facebook, mo kí wa pátápátá. Ẹ rí i pé mo sọ fún wa pé a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ nìyẹn lórí ètò yànlèyànlè àwọn dọ́kọdọ́kọ. Èyí tó jáde sẹ́yìn kó le gan nípa bàbá Kàmọ́ tó lọ sùn tíyàwó oníyàwó nínú ilé ọkọ rẹ̀. Abẹ́gbẹ́ bàbá Kàmọ́ láyà gan. Ah, Ọlọ́run ló kó bàbá Kàmọ́ yọ. Ọlọ́run ni ò jẹ́ kí wọ́n pa á. Ọlọ́run gbọ́. Wọ́n gba ojú ọ̀nà mọ́ lọ́wọ́, wọ́n gbójú wíńdò mọ́ lọ́wọ́. Ọlọ́run ló ní kí tébù tó ga ó wà nínú ilé bàbá Kàmọ́ gùn ọ fọ́ sílé gbòò ló fi ráyè jáde kí wọ́n tó fura, ó ti bẹ́ lágbàlá. Ẹ lọ wò yẹn, ó wà lórí YouTube. Ẹ lọ wò lórí YouTube. Then bá a ti sọ ọ̀rọ̀ yẹn jáde, bá a ti sọ̀tàn yẹn jáde, a tún kọ ní post. Ẹ lọ sórí YouTube mi, Master BCM TV, ẹ lọ wò ó, ẹ lọ bí post, ẹ rí ń bẹ̀ tẹ́tùn rí kà. Ọ̀fà yìí gan a ṣe é fún wa ká lè rí kà ní Yorùbá dáadáa, ká tún máa fi kọ́ èdè Yorùbá. Then a tún ṣe é fún wa ká tún fetí gbọ́ dáadáa wa tí a mọ Yorùbá kà dáadáa. Ọ̀nà méjèèjì là ń gbé jáde. Ṣé wá rí ìtọ́wálẹ̀ lónìí yìí? Ṣe rí oríṣiríṣi la mọ̀ rí o, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ rẹpẹtẹ. Ah, òmíì ń ṣẹlẹ̀, àlè ti forí rọ tó ti kú, àìmọye irú èèyàn tó ti kú pátápátá. Àìmọye tẹ́pọ̀ wà lórí àárẹ̀ báyìí gan, àìmọye tó jẹ́ wípé kọ́lá àwọn àrókù ẹ̀ gan, àwọn míì àwọn wọn á sọ, àwọn míì wọ́n padà rúlà tí ọ̀rọ̀ náà bá yọ ń bẹ̀ tí nǹkan kan ò sì ṣe wọ́n, irú wọn wà wọ́pọ̀. Ìní mo fi ń bẹ̀rẹ̀ lórúkọ náà bá wípé àwọn fídíò tí máa ń ṣe jáde, ẹ dákun, ẹ máa wò wọ́n, ẹ máa wò látòkè dẹ́dẹ́, máa lọ bí post yẹn, kẹ́ máa lọ ka àwọn post tá à ń ṣe jáde yẹn. Tẹ́ bá tún wá fẹ́ rí wa wò lórí Facebook, àtàtò ìyọ̀dùn, ẹ lọ sórí Facebook, ẹ tẹ Salaudeen Rasheed, capital Salawudeen space capital Rasheed, Salaudeen Rasheed. Ẹ lọ sórí Facebook page, ẹ tún bá pàdé bẹ́ẹ̀, ẹ bá tọ́pọ̀ rẹpẹtẹ. Orí Facebook gan ni mo ti ń ṣe tẹ́lẹ̀ o. Àwọn tó wá ń wò mí lórí Facebook tẹ́ tó ní àkáǹtì sórí YouTube ni wọ́n ń bẹ̀ mí pé má jẹ́ kétò yìí kọ́ mọ lórí Facebook nìkan o, má jẹ́ kó jẹ́ pé àwọn tó wà lórí Facebook nìkan ni mò ń ṣe fún, páwọn míì ń lo YouTube nìkan tí wọ́n ní Facebook rárá, tí wọ́n ń lọ sórí Facebook. Kí n jẹ́ kétò yìí kó kárí ìlọ́yà jẹ́ kí n gbé wá sí orí YouTube náà. Ẹ dẹ̀ rí i pé àtàtò iyọ̀ dùn ọkàn gbọ́gbọ́. Ṣeré ìtọ́ wà nílẹ̀ láàárọ̀ yìí, ìtọ́ wà nílẹ̀ láàárọ̀ yìí tí ọ̀gá iléèwé ni. Ṣe rí èyí tó wà nílẹ̀ láàárọ̀ yìí, ó tún le ju ti bàbá Kàmọ́ lọ. Ṣe rí léyìí, tíṣà iléèwé ni, ìyẹn tíṣà ọkùnrin pẹ̀lú ọmọléèwé obìnrin tó ń ti gún mú, tó ti gúnyàn, tí kébè ti yọ wọ̀n ba, tó ti dá a mọ̀, tọkùnrin bíi méjì mẹ́ta ti gorí ẹ̀ rí. Ẹ̀gẹ́gẹ́ tàrí ẹ̀ sì òun ló ṣẹlẹ̀, òun ló ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ṣé ẹ rí ètò yìí gẹ́gẹ́ ń ṣàlàyé ẹ̀ fún wa o, kó tó di pa bá àwọ̀ ọdún ọkùnkùn ètò. Ẹ mọ̀ pé èlé ṣe mọ́ ṣe kí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín pé kọ́mọ yẹ yìí ni. Ẹ mọ̀ pé mi ò fi ṣe àwàdà rárá. Ṣé ẹ rí ètò yìí ń tọ́ wà fún gbogbo ń tọ́jọ́ mọ́rọ̀ sí náà pátápátá, tọ́jọ́ mọ́rọ̀ sí náà, ọ̀rọ̀ òbòdídó òbòdídó òkó dídó ìlọ wà fún. Ṣé ẹ rí fún àwọn oníṣekúṣe, àwọn bí àwọn oníṣekúṣe, àwọn tá à ń ṣe aṣẹ́wó, tá à ń ṣe nàbì, tá à ń ṣe ṣìnà, tá à ń ṣe kọ́gímọ̀yà, tá à ń ṣe olóṣó, tá à ń ṣe àwọn òbòdó kéékèèké àdúgbò, kéékèèké àdúgbò, àwa gangan ni ó wà fún ká máa kọ́ ẹ̀kọ́ ń bẹ́ẹ̀. Pàápàá jùlọ àwọn tí ò ṣe kinní yìí náà, tí wọ́n bá ń wò wọ́n mọ̀ kẹ́kọ̀ọ́. Ibi tẹ́nìkan bá ti jìn sọ́fìn, Ẹ bí èèyàn bá ti rí lọ́gàá wọn pé ọ̀fìn lélẹ́yìí o, kí lèèyàn máa ṣe? Èèyàn máa méré ni, gẹ́gẹ́ bí Alhaji Wasiu Ayinde ganu tó kó fáwọn àbá yìí pé wọ́n ganu sí i. Ẹ̀gá ìjà ní ẹsẹ̀ pé àbá tó bá sọ jí ara ẹ̀ kò ní fẹ́ lòde ganu rárá, débi pé àbùkù ọkàn èmi ni tí mò ń sọ. So ṣìnà lágbára gan o, ṣìnà lágbára nínú ayé. Àwọn tí wọ́n dẹ̀ karabọ̀ gẹ́rì pé oríṣiríṣi oríṣiríṣi challenges, ìṣòro lọ́pọ̀lọpọ̀ ń bá pàdé. Ẹlòmíì wọ́n ti sin sínú sàárè báyìí, ẹlòmíì ń bẹ wọ́n sun náà ni tí wọ́n rókù rẹ̀ sin, ẹlòmíì ń bẹ tí wọ́n fi kàn án kò lè gbádùn táyé parẹ́, ẹlòmíì ń bẹ hospital lọ́wọ́ àbáyìí tí ò ní gbádùn láéláé. Ẹgẹ́ta ní ẹ̀ sìn, ẹlòmíì sì ń rìn káàkiri tó jẹ́ pé n ti ń gbé inú ara òun lọ́mọ bí ó ṣe rí, bó ṣe ń ṣòun. Ẹ̀wà nìyẹn, bó ṣe wá le tó yìí, tẹ́lẹ̀ yìí forí ko, títọ̀ ń forí ko, tí wá forí ko, tẹ́yìn forí ko yẹn, ẹlòmíì ṣe lálùyọ ni. Àlùyọ ẹlòmíì ṣe tí nǹkan kan ò ṣe tó jáde gáráwú. Ó lè sá pọ̀lọpọ̀ aré o, ó lè sọ̀pọ̀lọpọ̀ wàhálà o, ṣùgbọ́n nǹkan kan ọ̀kan lágọ̀ọ́ ara níta àti nínú kò fara kásá nǹkan kan tó sì wà láyé nìsín báyìí. Ṣe wá rí ìtọ́ ṣẹlẹ̀ láyé àárọ̀ yìí? Ẹ mọ̀ pé mi èmú mu kú mu wá, wàláì tàláì, èmi ò ní gbégbé kúgbe wá fún yín o. Eléyìí ọ̀gá sùkúù ní secondary school, ọ̀gá sùkúù ọkùnrin pẹ̀lú ọmọléèwé obìnrin tó ti gún mú, tó ti gúnyàn, tí kébè ti jáde, tẹ́ ti jábàálẹ̀ ń díẹ̀, tẹ́ ti gbà ń díẹ̀, tó jẹ́ pé ọkùnrin bí ẹyọ kan méjì ti gorí ẹ̀ rí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká lọ. Ṣé ẹ rí ní àárọ̀ ọjọ́ yẹn, school ni mo wà o, inú kíláàsì mo wà ní nǹkan bíi dédé aago 9 sí 10 yẹn ni. Ọ̀gá fún wa l'assignment lánàá wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ má ṣe assignment rẹ̀ wá o. Gbogbo ara sì dọ́gà yìí mọ̀. Ìwọ tó o bá kọ̀ pẹ́rẹ́ tó o gbé assignment rẹ wá, kó o ṣe látòkè délẹ̀, kó o sì pass rẹ̀, àti mọ̀tọ́gà yìí máa ṣe fún wa. Èèyàn san ilẹ̀, ẹ̀mí rẹ̀ ó sì fẹ́ẹ́ pin. Ọmọléèwé bẹ́ẹ̀ yóò sanlẹ̀, ẹ̀mí rẹ̀ ó sì fẹ́ẹ́ pin. Èyí tó bá tún wá ní agídí, yóò ní kéèyàn gbẹ́ kòtò ní dèdè ọrùn rẹ̀ báyìí ni. Tó bá ti gbẹ́ ìwọ́sápò mi ò ti firi. Ẹwà nìyẹn, ọ̀tọ̀ ní tẹlẹ́gba. Ẹlẹ́gba ń bẹ o. Ìyẹn làwọn tẹ́sẹ̀ wọn ò bá pọ̀, yóò ní ẹ tẹ́wọ́, yóò lè fún yín lẹ́gbàá kan, ó lè fún yín méjì, ó lè fún yín mẹ́ta, wípé ẹ̀yin ṣe ṣùgbọ́n ẹ̀ ṣe tó. Mo wá fi yín jí, mo fi ta yín pẹ́pẹ́ kẹ́lẹ́ máa fi ṣe dáadáa. Ìgbésẹ̀gbà tí wọ́n dún yàn lọ sí tiwa náà o, yọkàn fún yẹn bíi méjì mẹ́ta lọ́ba yìí náà ni wípé ẹ ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Ńgbà míì nínú 100%, ìwọ mú 75, ó yẹ kó gbà á tán ni. Nínú 100%, ìwọ mú 80, ó yẹ kó gbà á tán ni. Brain ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bí ó sì fún wọn nìyẹn. Ẹ mọ́ wá jẹ́ kí n tàn yín, àsọ̀gá yìí fẹ́ràn ṣìnà gan-an. Ara sì ti máa ń fún mi. Kódà àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tá a jọ wà nínú classroom kan, wọ́n máa ń sọ fún mi nígbà míì wípé ọmọ oríta màá níhìn, ṣé wo ò fura ni? Ṣé ìwọ ò fura ni? Sórí English teacher wa yẹn, sọmọ pé ó nífẹ̀ẹ́ sí lágbájá. Tí gbogbo wa bá ṣẹ̀ pátá, tí bá ń fún wa lẹ́gba mẹ́fà, tí ń sa mọ́ wa kárakára, tó bá dorí lágbájá, ó rí wípé kìí fi tegun gbé. Mo ní mo fura. Pàápàá jùlọ tó bá kan ti bilẹ̀ sísán, tá a bá ṣe ń gbà mí, tó bá dàgbò wá nú oko, ìgbà náà ní máa ránṣẹ́ lọ lé kọ́lọ́ bóun fabọ́. So fura sí? Mo ní mo fura sí, àti bẹ́ẹ̀ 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 lọ. Àṣé nǹkan ń bẹ láàrin wọn ni tẹ́nìkan kan ò mọ̀ wípé àṣé ń tọ́jọ́ mọ́ bíi dídó dídó ń bẹ láàrin ọ̀gá àtọmọléèwé. Ìfẹ́ wọn yìí ń lọ, ìfẹ́ ìdákọ́ńkọ́ ni, ìfẹ́ ọ̀kọ̀rọ̀ ni wọ́n ń ṣe lọ wọ́rọ́wọ́ wọ́rọ́wọ́ wọ́n ń ṣe o. Kódà principal sùkúù kò mọ̀, VP sùkúù kò mọ̀, gbogbo àwọn tó jẹ́ ọ̀gá kan tí ń bẹ́ sùkúù wa, labour master, ọ̀gá tá à ń wí yìí burú.
Principal tún wá fún un láṣẹ wípé ntọ́ bá ṣe nù sùkúù, àṣegbé ni fọmọléèwé. Ọlọ́mọ mà jẹ́ kéèyàn kó sọ́wọ́ ọ̀gá yìí. Gbogbo wa là máa ń bẹ̀rù o, gbogbo wa là sì máa ń sá kíjokíjo. Kò sẹ́ni tó fẹ́ kó sí páńpẹ́ labour master. Ṣẹ́wárẹ́ tó tún wá yàn labour prefect, àpáàrà ni ara wa náà ní kọ́lá kìí bẹ́ nìkan kan ṣeré nínú sùkúù. Ǹjẹ́ bá ṣàwàdà báyìí máa ń yà wá lẹ́nu ni pé ha, labour prefect máa ṣàwàdà lónìí. Tí labour bá eku wákàtí 1 sí 2, ẹ̀ lè rẹ́rìn lẹ́nu ẹ̀ mọ́. Wà ń lè ní ó lè jú o, kò dá ọ̀rẹ́ mọ̀, kò dá classmate rẹ̀ mọ̀. Àwa tá a jọ wà nù kíláàsì, torí senior class mo wà, kò dá junior mọ̀ rárá. Tó bá wọn oko, tó wọn oko, tó wọn oko fún wa, ìwọ láyà kó pò ní ṣe kò wo ohun tójú rí ó rì. Gbogbo ìgbésẹ̀ tó bá wá gbé, school fún un ní authority lórí gbogbo wa ni. Ọ̀gá kan gbọ́dọ̀ yẹsẹ̀ rẹ̀ wò. Bẹ́ẹ̀ náà ti labour teacher náà, tó bá ẹ wá lè rù ọ́ déwájú labour teacher, tiẹ̀ ti sán, ó ti sán síta, ó sán sínú. Gbogbo wa là máa ń sá fún ọ̀gá méjèèjì yìí. Ẹ má yẹ kí n tàn yín. Lọ́jọ́ yẹn, assignment mi, mo ní kí n lọ gbé lọ sọ́dọ̀ English teacher wa o lọ́fíìsì. Òǹkàlùkù sì dá ọ́fíìsì níní kótópó kótópó báyìí ni wọ́n kọ́ fún wọn. Gbogbo àwọn ọ̀gá tí ń kọ́ wa ní school pátápátá ni mo bá ń lọ kẹ́jẹ́ kẹ́jẹ́, torí wípé ẹ̀rù ń bà mí. Nínú assignment 10, question 10 tí wọ́n fún wa, méje ni mo mọ̀ dájú wípé mo gbọ́dọ̀ gbà. Mẹ́ta ó rú mi lójú wípé mo máa sí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó sì la gbọ́dọ̀ gbà á tán ni. Ìyẹn ò jẹ́ kí ìrìn mi kó yá geere lọ sínú ọ́fíìsì rẹ̀. Ó kù gẹ̀rẹ̀ kí n débi ọ́fíìsì ni mò ń rìn jẹ́ẹ́jẹ́ ni ariwo ń ta sí mi létí. Mo wẹ̀yìn wípé tàbẹ́nìkan wà lẹ́yìn mi ni. Mo rí i pé kò sẹ́nìkankan, mo rí i pé kò sí ẹnìkankan lẹ́yìn mi. Mo ń gbọ́ ariwo pé, "Ọ̀gá, leave me alone now, let me go quick." Ah, pé kí ọ̀gá kó fi òun sílẹ̀, kí wọ́n jẹ́ kóun ó tètè máa lọ. Mo súnmọ́ bí ojú ọ̀nà, mo wá rí wípé inú ọ́fíìsì ọ̀gá gangan ẹni ọ̀rọ̀ náà ti jáde. Kọ́kọ́rọ́ union dẹ̀ ni wọ́n lò. Ẹni tó bá mọ kọ́kọ́rọ́ union tí wọ́n gún sàbàlà, tí wọ́n kì bọ́nú rẹ̀, tí wọ́n yí sọ́wọ́ ọ̀tún láti sí i, tí wọ́n yí sọ́wọ́ òsì láti tì í. Ọ̀gá ti yọ kọ́kọ́rọ́ kúrò lẹ́nu ilẹ̀kùn. Bí mo ṣe bẹ̀rẹ̀ mọ́ lẹ́nu, mo bá ń yọjú wo ibi o, gẹ́rẹ́gẹ́ ọ̀kánkán ibi tí wọ́n wà gangan ìlójú mi lọ. Ọ̀gá dúró, mo ń wo ọmọbìnrin náà, ọmọléèwé wa. Mo ti rí dájú pé àṣé ọmọbìnrin tí ọ̀gá yìí fẹ́ lù ní. Top school wà lọ́rùn rẹ̀, skirt wà nídìí rẹ̀. Ní ọ̀gá ń gbìyànjú láti fa skirt rẹ̀ sókè, ń já ọwọ́ ọ̀gá. Ọ̀gá ń sọ lóhùn lẹ̀ wípé baralẹ̀ náà, jẹ́ ká ṣe ń tá a ṣe, ká mọ̀ waste time. Ibẹ̀ mo tún ti ranjú dáadáa o ni mò ń wò ó. Mo tún wá gbójú kúrò ńbẹ̀, mo wẹ̀yìn bóyá ẹlòmíì ń bọ̀. Kò sẹ́nì kankan, ọ̀gá kankan ò wá lẹ́yìn mi, bẹ́ẹ̀ sì ni ọmọléèwé kankan kò wá. Èmi nìkan gédéǹgbé ni mo wà lójú ọ̀nà. Mo wá ranjú, mò ń wò ó, mò ń wo àwọn méjèèjì. Ọ̀gá fa skirt rẹ̀ sókè, wọ́n fọwọ́ bọ pátá rẹ̀, wọ́n wọ́ wálẹ̀ bíi ti ń wò gédégbé nìyí. Ìgbà tí pátá ò fi débi orúnkún, òun gangan gbé ẹsẹ̀ sókè láti jẹ́ kí pátá ó lè yọ nírọ̀rùn. Ó yọ ẹsẹ̀ kínní, ó tún gbẹ́sẹ̀ sókè, ọ̀gá yọ pátá rẹ̀ lẹ́sẹ̀ kejì, ó gba pátá ní ọwọ́ ọ̀gá. Mo káwọ́ mọ́rí pé ha, ohùn mi fẹ́ jákè. Nígbà yẹn lọmọ yìí tún ń lọ kọ́lọ́kọ́lọ́ ń lọ. Ọ̀gá ń gbìyànjú láti fa skirt rẹ̀ sókè yìí, ń fà á padà wípé ẹ jẹ́ kí n máa lọ lẹ́mìí go ọ̀gá, ẹlòmíín lè máa bọ̀ ní rárá rárá, ẹlòmíín ò lè wá submit assignment. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀gá fa top tọwọ́, ó fà á sókè, Ó sì fi tọ́kìn mọ́ skẹ́ẹ̀tì rẹ̀ ni ó yọ níbi tọ́kìn. Ọ̀gá kọwọ́ bọ abẹ́ tọ́ọ̀pù rẹ̀, ń bu ọyàn rẹ̀, ó fi ń ṣeré. Ara mi bù má sọ, mo fẹ́ ké pé ọ̀gá iléèwé, ọ̀gá iléèwé, ń tẹ́ ń dánwò ní ọ́fíìsì yìí, ọmọ kọjá bẹ́ẹ̀. Mo tún búra mi ní sùúrù, mo búra mi ní sùúrù o, torí pé ó bá mi lójijì, ó bá mi lójijì, mi ò ro kan rẹ̀. Tara tèmi gangan ni mò ń rò, ni mò ń bá lọ sọ́fíìsì ọ̀gá. Ẹ má jẹ́ kí n tàn yín, àṣé bọ́tìnì ni ó wà ní àyà rẹ̀. Ọ̀gá tú bọ́tìnì ń pa pàápàá, kọ́dà tìsàlẹ̀ rẹ̀ ọjà níbi ìkánjú ọ̀gá. Ọmọ yìí bra tọwọ́ ọ̀gá sún sókè, ọyàn yọ gúlútú, ó fà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Mò ń wò pé sọ́yàn obìnrin sọ́pọ̀ ọyàn gẹ̀ yìí bó ṣe nàró nìyí tó ọyàn rẹ̀ tóbi níwájú Ọlọ́run ọba àtìníyàn. Lọ̀gá bá yọ tọ́ọ̀pù lọ́rùn rẹ̀, ó kù bra, ọwọ́ bra sókè. Mò ń wò báyìí, mo ranjú, mò ń wò ó, mo tún wẹ̀yìn bóyá ẹlòmíì ń bọ̀, kò séèyàn. Ẹ má yẹ kí n tàn yín, ọ̀gá kọ ẹ̀yìn rẹ̀ síra rẹ̀, wọ́n kọjú rẹ̀ síbi tébù, ó fọwọ́ mú tébù gbígbà tíyẹn da àyàdé. Mo ranjú, mo ń wo ọ̀gá. Ha! Ibẹ̀ mo ti wá rò lọ wípé ibo ni ayé yìí ń lọ gan-an? Ibo láyé yìí ń lọ o? Torí wípé lọ léèwé, lọ léèwé, ṣebí kọ́ mo lọ kẹ́kọ̀ọ́ ni, ṣebí káwọ ọmọkùnrin ká lọ kẹ́kọ̀ọ́ níléèwé ni báwo ṣe jẹ́yàn, ṣebí káwọn ọmọbìnrin kí wọ́n lọ léèwé bí wọ́n ṣe lọ kẹ́kọ̀ọ́ ni, bí wọ́n ṣe jẹ́yàn tí wọ́n lámìlaka, tí gbogbo wọn lámìlaka nínú ayé. Ṣé ọ̀gá ló yẹ kó máa tọ́ àwọn ọmọléèwé sọ́nà ni, àbí ọ̀gá ló yẹ kó máa ṣì ọmọléèwé lọ́nà? Ó jẹ́ ohun tí mò ń rò lọ́kàn. Ẹ má jẹ́ kí n tàn yín, mo tún ranjú mọ́ ojú ọ̀nà báyìí, ọ̀gá ò láfira. Ọ̀gá kọwọ́ bọ bí àyà rẹ̀, ń fọwọ́ rọ́ gbogbo àyà rẹ̀, gbogbo ọ̀yàn, ń fọwọ́ ra kíkankíkan. Ọwọ́ kejì ò dúró, ń fọwọ́ lẹ́yìn, lọ́mọ ń gbọ̀n díẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ lẹ́yìn rẹ̀ báyìí. Mo wá wò, mo tún wẹ̀yìn pé bóyá nìkan ń bọ̀, kò sẹ́nì kankan, kò sẹ́nì kankan o. Mo wá ranjú, mò ń wò báyìí, lọ̀gá ń fọ́ pa lára kíkankíkan. Bó ti ń fọ́ pa lẹ́yìn ló ń fọ́ pa wájú. Mo wá ń rò wípé ọ̀gá iléèwé mà ní, ọ̀gá iléèwé wa mà ní, àbó òtẹ́ẹ̀lì mo wà ní. Mo tún tẹ́yìn wò, skul mo wà. Ó fọwọ́ ra ọmọ yìí débi bẹ́ẹ̀ gẹ́ pé ọmọ gangan gbọ́wọ́ lẹ́yìn. Àsọ̀gá ti fa, ó ti tú bẹ́líìtì, ó ti fa síìpù wálẹ̀, ó kì í irinṣẹ́ ọ̀gá mo kó ọ̀gá mú. Lòun náà ń fọwọ́, ní ń fọwọ́, ní ń fọwọ́, ní ń fọwọ́, lọ̀gá ń fọyàn rẹ̀ àtẹ̀yìn rẹ̀ ṣeré. Mo ń padà bọ̀. Ẹ̀yin èèyàn, ẹ má yẹ kí n tàn yín. Ọ̀gá fọwọ́ ọgbọ́ kò láyà rẹ̀, ọgbọ́ kò lẹ́yìn, ó fa ìkébè rẹ̀, ó gbé dáadáa, ó gbọ̀n, ó latan rẹ̀ níwọ̀nba. Ha! Mo tún ranjú mọ́ ojú ọ̀nà, mò ń wòran wípé kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo rí kinní ọ̀gá wa, àṣé kinní ọ̀gá wa tóbi, ó sì gùn. Dóòtẹ́ bá wọn ọ̀gá yìí, ọjẹ́ ni tó ga níwọ̀nba, ọ̀gá ò fi bẹ́ẹ̀ sanra. Kinní ọ̀gá wa gùn, ó sì tóbi, ìyẹn jontojonto. Ọmọ yìí ń fọwọ́ wọ́, ó ń fọwọ́ wọ́. Ìgbà tó yá lọ̀gá bẹ́tọ́ sọ́wọ́, ó fi ra orí kinní rẹ̀ ní fi ń nù ún lójú ara. Ha! Kí leléyìí? Àbí kí n lọ sọ fún píríncípà sùkúù wa ni? Mò ń rò ó, mò ń rò ó, torí wípé ó bá mi lójijì, mi ò ro kan rẹ̀ rárá. Tí ara tèmi gangan ni mo ń bá lọ sí ọ́fíìsì ọ̀gá. Bóyá ọ̀rọ̀ mi ó já sẹ́gba, bóyá kò ní já sẹ́gba.
Bóyá màá roko ni, bóyá kò ní já sóko ríro, òun lèmi ń rò tí mo fi dé iwájú ọ́fíìsì ọ̀gá. Ọ̀tọ̀ ni tí mo bá pàdé. Ẹ má jẹ́ kí n tàn yín. Lọ́ba di kòsà, lọ̀gá bá ń bá a sùn látẹ̀yìn. Ọ̀gá sọmọléèwé ní ń ṣe, ní ń ṣe, ní ń ṣe, ní ń ṣe, ní ń ṣe. Ìgbọ́yà lọ́tẹ̀ mọ́ láyà lọ́jẹ́rùlẹ̀ ọyọ kó fòyì àǹkáṣìfù rẹ̀, ó mú, ó fi nojú ara ọmọ, fi nu tiẹ̀. Ó ní kó múra pápápá, ìyẹn múra, òun náà dé bẹ́líìtì, ó múra padà. Ìgbà náà lọmọ wa ń sọ fún un wípé sẹ́ẹ̀ ní bá mi má assignment mi lẹ́jẹ́ kí n máa lọ sínú classroom. Ó ń sọ ní ohùn òkè kó fi dàbí ẹni wípé ẹni tó bá wà ní àyíká kò ní ro kan ìṣekúṣe tí wọ́n ń ṣe. Kò sì mọ̀ pé mi wà lójú ọ̀nà. Gbà mọ́ rí i pé ó ti múra láti pé ó yíjú fẹ́ mọ̀ bọ́ sójú ọ̀nà, mo ti sá kúrò. Mo wá lọ sẹ́yìn, mo wá sì ṣèbí ẹni pé mò ń ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ wá. Ó fi sílẹ̀ kọ́ wá pàdé ara wa. Ó wò mí, ọmọjú ọba tiẹ̀ lọ ni mo fi wọ́ ọ́fíìsì ọ̀gá lọ. Ìgbà mo dọ́fíìsì ọ̀gá, mo kó àròyé bolẹ̀, mo gbá assignment fọ́gàá. Kọ́dà ọ̀gá yìí ò wo assignment mi bí tí máa wò ó tẹ́lẹ̀, kò wo bí tí máa wò ó tẹ́lẹ̀ o. Ọkàn máàkì gbogbo ẹ̀ lọ ní farafara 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 fara. Èyí tèmi tiẹ̀ lérò pé mi ò ní gbà, gbogbo ẹ̀ ní mo gbà. Lọ́ba dàbí padà fún mi, mo ṣe kú òun bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀gá yìí ti ń ṣe o, ń ti ń ṣe o, ń ti ń ṣe o. Ọjọ́ kan lọ padà ṣe é. Èmi ò sówó fò rẹ o níwájú ọlọ́ọ̀bá àtẹnìyàn, torí pé ẹ̀rù ń bà mí. Tó bá jẹ́ páyé kámẹ́rà wà ń gbà náà ni, ìbá ní kí n fídíò rẹ̀ kó jẹ́ bí ẹ̀rí. Èmi kọ́ ọmọ fẹjọ́ rẹ̀ sùn, ṣùgbọ́n principal sùkúù gangan ó padà wá ká wọn mọ́, tí principal wá mú wọn fúnra rẹ̀, ó fà wọ́n lé ìjọba lọ́wọ́. Ètò tó bọ̀ tó lè jẹ léyìí lọ o, ẹ gbádùn wa tó ẹyọ kọ̀ọ̀kan láàmú mú wá fún yín.